Babe.
Sorry.
I don't know the last time. But ẹ má worry, at least you're getting better now. And you've been seeing your therapist, everything. All right now.
Thank you. Ṣé gan fún therapist yẹn. Ó dẹ̀, mi ò jí nǹkan kan. I even went to the pharmacy kí n tó wá sí and everything was fine.
Yes, that's good.
I need to go 'cause.
Why now?
Ìjọba bìnrin, ọ̀rẹ́ ẹ̀ ti ń lọ àbí? Ṣó ti wo inú báàgì ẹ̀ kí wọ́n dà pé ó mọ̀ nǹkan tí mo mọ̀ kí wọ́n dà pé ó mọ̀ nǹkan tí mo.
Why are you embarrassing my friend? Ọ̀rẹ́ mi ni now. And besides, she's getting better. She's gone to see the therapist, everything.
It's not like I'm embarrassing her. Ṣebí ká kọ̀ tún inú báàgì ẹ̀ ni. Mi ìṣáà lè jẹ́ kó tún jí nǹkan lọ lé.
I need to go.
She's seeing a therapist now and she's getting better.
Let me check. Babe, jọ má bínú bí ẹ boxers tó rà fún mi kọ́ yìí. Wọ́n fi pátá mi ra Benz.
Therapist náà wọ́n.